Jẹ́ Ọlọ́run bá pè mí, dandan dandan ni kí n jẹ́ àwọn ní gbólóhùn ọ̀rọ̀ tó gbẹnu Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé kan lásìkò tó ń tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò ẹ̀ sáwọn ilé ìjọsìn tó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ àti ti ìlú Àjáwọ̀rẹ̀ pẹ̀lú ti àwọn ìlú òkèèrè míì tí wọ́n ń ṣe. Bí wọ́n ṣe balẹ̀ gùdẹ̀ sínú ìjọ Ọlọ́run, ìyẹn Ìjọ Mímọ́ ti Kristi láti ọ̀run wá tó wà ní ìlú Àkùhọ̀, Paroisse Olùtùnú Òkè Àbíyè Àkùhọ̀ 2, lọ́jọ́ 29 oṣù kẹfà ọdún 2025. Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé pẹ̀lú gbogbo àwọn ikọ̀ lẹ́yìn ẹ̀ ni wọ́n finú fẹ́dọ̀ ni wọ́n tẹ́rí wọ Paroisse Olùtùnú Òkè Àbíyè tó wà nílùú Àkùhọ̀ lábẹ́ àkóso bàbá wa Supreme Evangelist Adékànbí Pascal, léyìí tí tolórí tẹlẹ́mù fi láǹfààní láti wá kàn sí Honorable Ajíbádé lásìkò tí ohun gbogbo tó ń wáyé, ìyẹn àjọ̀dún ìkórè tí ó wáyé nínú ìjọ náà, ni wọ́n ti láǹfààní láti farahàn ní Paroisse Òkè Àbíyè Àkùhọ̀ 2, níbi tí tolórí tẹlẹ́mù tí lórí ọ̀fẹ́ láti fìyìn fògo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn ètò lọ́rìn tọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún tó ń ṣe ní gbogbo ìgbà. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gbólóhùn ìbánisọ̀rọ̀ àti ìfìdùnnú fayọ̀ hàn fún gbogbo àwọn ọmọ ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá ọ̀hún ní Honorable tuntun ní àdéhùn wípé òun kò ní ṣàìdá ìjọ Ọlọ́run tó bá ti pè òun lóhùn nítorí àdúrà àti ìgbéga eléyìí tí wọ́n ṣe fún olórí ìlú tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè yìí àti ìjọba abẹ́lé pẹ̀lú ìjọba àpapọ̀ tó fi délé ìgbìmọ̀ aṣòfin. Ní parí ohun gbogbo nínú ìjọ Òkè Àbíyè, ẹgbọ́rọ̀ tí Supreme Evangelist Adékànbí Pascal tí wọ́n bá ikọ̀ iléeṣẹ́ wa sọ.
Iná ní dùn gan fún bàbá wa Honorable Mukaram Ajibade. Pàṣọ jẹ́ nìkan jẹ́ pé ó ti fẹ́ràn ní náà jù, kódà ọ̀tẹ̀ fẹ́ mọ̀ sùlẹ̀dọ̀ ẹni gbogbo ìgbà yà bá pè é, ó máa ń dáni lóhùn. Iná ní sì ń dùn láti gbàdúrà fọ̀lẹ́ àsìkò ẹ̀ kó tu gbogbo plateau lára pátápátá. Àwọn ìgbìmọ̀ yóò yí ká, àwọn mínísì pàápàá yẹn ń darí ìjọba lọ́wọ́lọ́wọ́, kí Ọlọ́run kó dákun kó ràn wọ́n lọ́wọ́, kó mí sí wọn. Ibi à ń fẹ́ léwájú yìí, kí Ọlọ́run kó gbéni débẹ̀.
Lẹ́yìn tí bàbá wa bá wa sọ̀rọ̀ tán, aláǹfààní àti fi ẹ̀rọ gbohùngbohùn wa gbọ́ gbólóhùn ká bí èkejì látẹnu ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé, àlàyé tí wọ́n ṣe rí lẹ́nu ọ̀pá gbohùngbohùn wọn.
A gba invitation lẹ́tẹ̀rí ọwọ́ ṣọ́ọ̀ṣì Celestial ti Akuhɔ. Àti ìwá láti ẹ̀ kópa nínú ẹ̀sìn ìmoore àti ìkórè yìí wọ́n ń ṣe ní Akuhɔ lẹ́nìí. Akuhɔ jẹ́ quartier kan nínú arrondissement Ìpòbẹ́. Wọ́n sì pè wá, inú ẹ̀ wá sí dùn, àwa sí bí. Gbogbo àdúrà yìí wọ́n ń ṣe níbí, wọn kò yájú oníkan sí. Wọ́n ṣe àdúrà sílùú, wọ́n ṣe àdúrà sí Benin, wọ́n ṣe àdúrà fún eléri ìjọba àpapọ̀ Benin yẹn ń pè ní Patrice Talon. Wọ́n ṣe àdúrà fún gouvernement yẹn ń pè ní ministre wọn yé ń darí ìlú náà. Wọ́n ṣàdúrà sí Plateau, ká sì padà kàtọ́ ṣàdúrà sí Ìpòbẹ́, ká ṣàdúrà sí Àkùhọ̀. Inú ẹ̀ wá dùn, a sì ń bẹ ọba lókè, ọba lọ́run, rí pé gbogbo àdúrà náà yẹ wọ́n ṣe pé Ọlọ́run kó mú un lọ ilé àṣẹ. Donc ìhun ó mú wa wẹ́bí nìyẹn, nítorí ẹ̀yin náà ti mọ̀ fọ̀lí àwọn Celestial Church of Christ chorale wọn, ó dàbí ẹni pé wọ́n dá léèwé kan sílẹ̀ kan kó wọn sínú kan fọ́ọ̀mù wọn ni. Ẹ bá gbọ́lù wọn lásán, ìyẹn náà ó ti mérí ó ní ẹ̀wù. Donc èmi bá gbàwé wọn pẹ̀lẹ́rìn ilé mi máa ń gbàwé wọn, nítorí gbogbo ìgbà mo bá gbàwé wọn, inú mi máa ń dùn wípé ah, wọ́n rántí mi, wọ́n pè mí, mo sì gbọ́dọ̀ ṣe gbogbo àgbà fún débi wọ́n ń ṣe ìkórè náà. Ìhó gbé wa wọ́n bí nìyẹn.
Bí wọ́n ṣe ń kúrò ní ìlú Àkùhọ̀ tààràtà ó dínú ìjọ Protestant Methodist Temple Bethlehem tó wà nílùú Ìpòbẹ́, níbi tí wọ́n ti ń dúró de ọmọlẹ́gbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Benin èyí tá a dìbò yàn lẹ́kùn ìdìbò 22. Ní kété ìgbà tí wọ́n ń kalẹ̀ sínú ìjọ Ọlọ́run náà ní Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé ti fi ìdùnnú àti ayọ̀ fi bá wọn kópa nínú àjọ̀dún tó jẹ́ àjọ̀dún ìkórè tó tún wáyé fún àwọn náà níbẹ̀ pẹ̀lú. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwọn èèyàn ńláńlá ni ó péjú pésẹ̀ láti kí Honorable Ajíbádé káàbọ̀ sáàrin wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe gba ìwé ìpè tí wọ́n sì tún dá wọn lóhùn bẹ́ẹ̀ náà pẹ̀lú. Nígbà tó ń fi ìdùnnú àti ayọ̀ rẹ̀ hàn, bàbá wa Kọ́lá Agẹmọ èyí tá láǹfààní àti bá sọ̀rọ̀, ẹ gbọ́ gbólóhùn tí wọ́n sọ lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
A dúpẹ́ lọ́dọ̀ wọn lórúkọ ìjọ Ìpòbẹ́ àkọ́kọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ wọn kálí ẹ̀mí wọn gùn fún wa, ẹ̀mí wọn gùn ní gbogbo ìgbà á bá pè wọn, ọmọ rí wọn, àwọn náà mọ lọ́mọ rí wọn sì mọ rí àwa náà pẹ́ lágbára Ọlọ́run. Gbogbo àwọn yóò sì tẹ̀lé wọn wá. Àgbàdúrà fún wọn kálí Ọlọ́run àgbàdúrà gbogbo wa.
Lákòótán ìrìn àjò Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé, lẹ́yìn tí wọ́n ṣe àtìlẹ́yìn tó pọ̀ fún ìjọ ọ̀hún pẹ̀lú ìfìdùnnú àti ayọ̀ bá wọn kópa nínú àjọ̀dún ìkórè yìí tó ń wáyé lọ́jọ́ 29 oṣù kẹfà ọdún 2025 nínú ìjọ Protestant Methodist tó wà nílùú Ìpòbẹ́, Temple Bethlehem. Wọn kò ṣàì dúgbòlóhùn ìdùnnú fún àwọn tó wà ní ìkàlẹ̀. Ẹgbọ́dọ̀ tí wọ́n sọ lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ wa.
Ìwé ni wọ́n fún pé wá ìpè àwọn ń fẹ́ káwọ́ ṣe àtìlẹ́yìn fún àwọn fún ọjà ìkórè wọn fẹ́ ta lé ní. Donc àti wá ìyá sì wá bí wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ pẹ̀lú ìlú, pẹ̀lú ijó ayọ̀ gbogbo ẹ̀. Wọ́n sì yẹ múni lọ́nà lé kékeré kàkà tọ́jú ìwà vrai àṣẹ fàájì òtóni ìdè yẹn là á bẹ̀rẹ̀ sí ọjà ìkórè nọ́nà ìhun ayé ara wọn náà mọ̀rọ̀fà ní nínú ẹ̀wẹ́lẹ̀ gbẹ̀lì bí má fún hàn wọn jù. Donc inú ẹ̀ wá dùn, ayọ̀ ẹ̀ wá kún. Wọ́n ṣe àdúrà, Ọlọ́wọ́n sì ṣe àdúrà náà àṣẹ. Wọ́n gbàdúrà sí orílẹ̀-èdè, wọ́n gbàdúrà sí ọ̀gá ìlú, wọ́n gbàdúrà fún gbogbo mínísítì Benin, wọ́n gbàdúrà fún député wọn, wọ́n sì tó gbàdúrà fún gouvernement local yẹn pẹ̀lú conseil communal Ìpòbẹ́, wọ́n gbàdúrà sí i. Donc ìhó múya wa bí nìyẹn. Àwa ní sìn lọ yìí, àwa ní bọ̀ yìí, àti lérí fún wọn fọlẹ lọ́ba ti di ìgbà mìíràn náà wọn kò fúwe pa wá, wọn bá ti fúwe pé wá á wá.
Ǹjẹ́ pẹ̀lú ìdùnnú ní ìjọ Òkè Àbíyẹ̀ tó wà ní Àkùrọ̀dé, tí ń ṣe ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá, àti ìjọ Protestant Methodist fi tẹ́wọ́ gba ọmọ ẹlẹ́gbìmọ̀ aṣòfin Kúsọ̀ndà Mukaram Ajíbádé. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábẹ́ ìròyìn. Abudu Ọ̀lànìjà ló gba àwòrán àti ohùn sílẹ̀ fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.